Tí ń bá wá sílé, àfáà wa tí wọ́n máa ń bá mi mójútó àwọn àfáà wa tí wọ́n ń ṣe wàlímọ̀ yìí. Àwọn ni àfáà wa Abdulaziz Alfulani Almarkazi. Ọlọ́run má ṣe wá dúró tì í.
Àmín, àmín.
Màá wá họ́nà wọn pẹ̀lú gbígba kéwì yẹn fún wọn. Tí a bá fẹ́ ṣe wàlímọ̀ báyìí, ẹni bá jẹ́ àfa àgbà lórí ìjókòó ní máa gba kéwù. Ẹni tó sì jẹ́ àfa àgbà gbogbo wa lórí ìjókòó ìmọ̀mọ́ wa Sheikh Adam Abdullahi Lórí rahimahullah rahmatan wasi'a. Àwọn làáfà àgbà gbogbo wa, àwọn làáfà tèmi, àwọn náà ni àfa wa Fulani. Àbí sí àdámọ̀ kọ́lá àfa yìí sáwọn náà ni àhà. So nígbà tí ó jẹ́ pé ọmọ tó ṣe àdámà ni wọ́n yẹn kan kú jókòó sí àdámà lónìí.
Ìyá
So kí wọ́n fi gba kéwú fún.
Ẹ̀mí Sheikh Ádámù gba kí ó fáwọn ọmọ oní wàlímà.
Ẹ ẹ ṣọlọ́ ti jẹ́ nù. So nígbà bá sì pé àbá àgbà àbí kó ṣe ìgbóná rẹ̀ lórí bẹ́ẹ̀ látọ̀dọ̀ tèmi màá fún àfọwà Fúlàní ní ₦50,000.
Ikú náà. Allahu Akbar.
Nítorí ìfàsìkò wọn lẹ̀ àti àdúrótì tí wọ́n máa ń ṣe fún mi àti fún àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ yìí ní gbogbo ìgbà. Gbogbo àwa tó pọ̀ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀.
Adá sí owó kò náà.
Owó kò lọ sí Adam.
Sheikh Adam.
Náà ibi ó gbà lọ ní wọn lọ.
Ìyá kọ́lọ́lá.
Ibi ó gbà lọ nù. Bá mi ka ibi ó aha owó kò náà. Bàbá wa alága NURTW láti Ìlọrin wọ́n ní àbá ìmọ̀mù ìdí ó gbà lọ nílò ₦50,000 hàmà yóò dọ́dọ̀ yín lè sè gbogbo àwa tá à ń bẹ lórí ìjókòó gbogbo ẹ̀yin alága. Bàbá Khalifa ẹ ṣeun. Náà. Ẹ ṣeun.
Ẹ̀yin ọmọ wà lẹ́mà. Tí ẹ ti dá sí.
Náà táwọn èèyàn ti dá sí.
Wọ́n ti dá sí.
Aha. Owó alákọ̀ọ́kọ́ nìyẹn gbé fún àfa.
Ọlọ́run.
Ẹ gbé fún wọn. Náà ẹlẹ́ẹ̀kejì, àwọn káńsù ni wọ́n wà lórí ìjókòó, ẹ bá ń rí wọn, àbá rí wọn tó káwọn káńsù náà kẹ́ wọ́n bínú. Arówó láti sọ pé owó tó wà bí ìgbọ́dọ̀ tàkà tó dìde. Ẹ̀hẹ́n, àwọn káńsù 50,000 naira.
50,000 àkọ́kọ́. Owó káńsù ọwọ́ kọ̀ọ̀rọ̀ ní gbèsè.
Owó ká.
Àwọn kọ̀ọ̀rọ̀ ní gbèsè.
Ẹ nígbà táwọn máa ti jókòó sí sáìdì yìí lónìí o, ọmọ lè mọ́mọ́ ni wọ́n àjọ pín tó dé ibi. Ẹ̀yin mọ́gàjì arére owó sí àdámà nìyẹn. Owó ọlọ́jọ́ dáa fún yín gbàgbàgbà.
Ọ̀yá ọ̀yá.
Sọ pé báwa san wọ́n lẹ́san rí. Báwa san wọ́n lẹ́san rí. Láwòrí òkí mi látàárọ̀ ṣé wà dáàmọ́.
Àlùfáà wa